Ǹjẹ́ o wulẹ̀ ti dùbúlẹ̀ àìsàn rí kíkú ṣẹ́wọ́ sí ọ? Ǹjẹ́ o wulẹ̀ ti ṣòjòjò rí kí dókítà pé o nílò ẹ̀jẹ̀ ní kíákíá? Ariwo ẹ bá mi wẹ́jẹ̀, ẹ bá mi rẹ̀jẹ̀ ló máa pa kiri. Ìwọ ò tiẹ̀ ní rántí béèrè bóyá ọmọ Ìgbò ló lẹ̀jẹ̀ àbí ọmọ Haúsá. Ènìyàn tó bá lálàáfíà ní rántí ṣẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ á fúnra. Bóyá o tiẹ̀ lókoòwò tó dá sílẹ̀ tàbí kárìbùjẹ kan tó ń tà lójú ìsọ̀. Bóyá ọlọ́kọ̀ èrò sì tún ló jẹ́ ni àbí mọkálíìkì àdúgbò. Mo lérò pé ọmọ ọ̀làlú rẹ nìkan ló ń bá dòwò pọ̀. Bàbá dẹ́rẹ́bà, mo fúnra pé ará Mọdákẹ́kẹ́ nìkan lẹ̀ ń gbé lọ́kọ̀. Ènìyàn tó bá pe rẹ̀ lára Ifẹ̀ bóyá bóyá kọ́, ẹsẹ̀ ni yóò fi rìn débi tí ń lọ. Ìyá Àgbékẹ́ òye tàrẹsì fẹ́mẹ́kà òun ọ̀rẹ́ rẹ̀ lójúmọ́ gbogbo. Ṣùgbọ́n ọmọ Ìgbò kì í ṣènìyàn. Bó bá fẹ́ ṣàgbèrè lójú páálí, kò sọmọ tó ò lè dẹnu kọ. Bámọ̀ kí ò bá gbórí dúró, yàhánà yóò ṣọ̀yàyà. Kógókógó ẹpọ̀n rẹ kì í tọpinpin ẹ̀yà òun èdè kó o tó máa ṣẹ́wọ́ sọ́mọge, gbogbo ejò jíjẹ ní í ṣe. Bó bá ṣe tán àti ṣègbéyàwó lóde èèwọ̀ kọ́mọ Kòtòǹpòrí ó fọ́mọ Ònìṣà sílé, ọmọ Ìbàdàn ò lè fọ́mọ Ògbómọ̀ṣọ́ ṣùgbọ́n lè yọmọ Ìlóòbù láàlè. Bàbá ń sọ pé a fólórí rere. A kò wulẹ̀ gbìyànjú àti sọ pé à ń mólùkọ́ èdè abínibí. Ipò olórí orílẹ̀-èdè kì í ṣopò ọmọ wa ni ẹjẹ́ ó ṣe é. Ẹni gbogbo tá a bí sílẹ̀ yìí tó mú mi ilẹ̀ yìí náà lọmọ ilẹ̀ yìí. Àmọ́ bó bá dọ̀rọ̀ bí irú eléyìí, ọmọ kan ń bẹ ọmọ àlè náà sì máa yá ara rẹ̀. Òṣèlú la pè yìí, kì í ṣòṣèlé. Ẹgbẹ̀lẹ́gbẹ̀rún lẹni tí ń bẹ nílẹ̀ yìí, ẹ̀yà, èdè, òun ẹ̀sìn kò papọ̀ lọ títì. Ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé ojú mẹ́rin ní ń bímọ ṣùgbọ́n igba ojú ní ń tọ́. Ní kété tí ìyá bá ti ṣẹrù ọmọ sílẹ̀ ní gbogbo àgbààgbà ìlú yóò máa koná mọ́mọ náà kó lè jiná. Wọ́n á lè sọ pé ọmọ táyé bí náà láyé ń pọ̀n, ṣùgbọ́n láyé ìsẹ̀yìn orin tí wọ́n ń kọ kiri ni pé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn. Gbogbo ìdí náà kọ́ nídìí ìlẹ̀kẹ̀, ìdí ìsín ń bẹ, ìdí arẹrẹ, ìdí àpẹ́, ìdí náà ni gbogbo wọn ń ṣe. Aṣọ ẹ̀yà di ẹ̀yà, ẹ̀sìn wá di ẹ̀sìn lórí ipá afẹ́yín olórí. Àti yan olórí ò tiẹ̀ ṣòro, olórí burúkú náà kúkú pe rẹ̀ lólórí. Àwọn tí ń lò wá nínú iṣẹ́ ògbọ́n tó wa. Ohun tí agbára, ohun tí wọ́n ní táwa kò ní náà nìfẹ́. Mẹ̀múdù ń yà kí sámọ̀dá nísàlẹ̀ nítorí èdè wọn ò papọ̀. Bẹ́ẹ̀ Mẹ̀múdù ń fàmọ̀dá jọba lókè, wọ́kọ̀ lu wọn ò wulẹ̀ gbàbí kọ́kọ́ papọ̀. Ajẹ́bí idán lorú ẹlẹ́yàmẹ̀yà kíákíá ní máa ń pani níyè rẹ̀. Ọmọ Yorùbá páwọn fẹ́ dá wà lọ́kàn oṣó. Ọmọ Ìgbò pé Biafra ló kàn. Haúsá go kọ̀, bó bá di kárí òwò dá dúró. Yorùbá dá dúró bẹ́ẹ̀ ará bí òkúta ń para Ìbàdàn lólè. Ará Oǹdó pọ́mọ òun ò gbọdọ̀ fẹ́ Jẹ̀bú toró lóṣólẹ̀ ni wọ́n ń ṣe. Ìjẹ̀bú kan pé bóòdó ṣe ń dorí ajá náà ló ń ja pé èèyàn. Ará Fìdítì ló mọṣẹ́, ará Ìlọ́ra lóríṣẹ́ gbà. Ọ̀gá mi ní lọ́ọ̀rá ló pé bó jẹ́ wọ́wẹ́ là ń wẹ ọmọ wa ní ẹjọ́ ṣe. Ọ̀tẹ̀ ń tẹ̀wárí àtúpọ̀ tẹ̀ ń dọ́là. Bá a bá yọ tàbùdá àwọn ẹnìkọ̀ọ̀kan kúrò, ẹnìkan náà ni gbogbo wa, bídìí bá bàjẹ́ tó nídìí ní ń dà. Bóró pa tí ìjọba burúkú bá dé, gbogbo wa là ó jọ pín jẹ níbẹ̀. Bíjọba bá ṣòfin ta ni ó mú mi, gbogbo wa là ó jọ ran yín kégbe. Aṣòfin kò ní fọmọ ẹ̀yà kan sílẹ̀ kó gbálé ọmọ ẹ̀yà mìíràn lọ́rùn, gbèsè lówó òlù, gbogbo wa tó ṣojú là ó jọ san lórí òjòrí. Bí ẹlẹ́mìí èmèrè bá sowó di góòlù láìrò tẹ́lẹ̀, gbogbo wa là ó jọ kérora kò sí káàṣì. Àtẹnimọ̀ òyìnbó sọ, àtẹni tí ò tiẹ̀ mọ̀ ọ́ sọ, gbogbo wa ni pressure yóò jọ bá yíká. Bí a bá ń sọ pé a fó lórí rere, aṣojú ẹni gbogbo la fẹ́ tó nífẹ̀ẹ́ ẹni gbogbo lọ́kàn, láì fi ẹ̀yà, ẹ̀sìn tàbí mọ̀tara ẹni ṣèdájọ́ la fẹ́, kì í ṣe ká gbájègbodò sórí oyè nítorí ipò ààrẹ kò gbọdọ̀ bọ́ lọ́wọ́ ọmọ Yorùbá fọ́dún mẹ́rin mẹ́jọ. Ẹ̀yà kan kọ́ ló ní Nàìjíríà, bóyá kó máa yé wa póyè adarí ìlú kì í ṣoyè nílé bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹni sùúrù, bí wọ́n bá fẹ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò sínú ègún náà ò ní jẹ́ wà. Kóyè má bọ̀, kóyè má bọ̀, ṣé ẹ̀mí wa ní kó kúkú bọ́? Yorùbá ronú, Ìgbò sọnù, Haúsá rokàn. Bógun bá dogun ẹ̀yà, ẹnìkan ò ní ṣẹ́kù nínú wa. Bá a bá tiná bọlé ara wa tán ni yóò tó yé wa pé ẹnìkan kọ́ ló rán wa níṣẹ́. Ọlọ́run kì í ṣọmọ bíbí Ilé Ifẹ̀. Kàdúná kọ́ ni wọ́n bí Jésù sí. Kò sẹ́sìn kan tó tóbi títí tójú ká nífẹ̀ẹ́ ara ilé ẹni lọ. Bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ lẹ̀dá ń ṣèké. Ọjọ́ tó bá tóbi tọkọ́tà àfin roko ní pani. Bókùn ṣọ̀kan yìí bá já, gbogbo wa là ó dé sálẹ̀ odò. Bóyá èmi lè wẹ̀, bóyá ìwọ lè wẹ̀, ìpàdé dinú ibú. Ìdí.
Ẹni ẹlẹ́ni ní wo tẹni. Nàìjíríà, ronú o.